Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mọ̀ ń bọ̀. Aha. Ṣárí àwọn ọmọ tí Ọ̀kanlọ́mọ ti torí ẹ̀ tó gbé arábìnrin yìí lọ, àwọn ọmọ mẹ́rin ni. Mọ̀líkà ni ó wá tì síwájú. Mọ̀líkà yẹn ni mo rò pé yẹn ló dàgbà jù nínú wọn. Ìyẹn ni wọ́n pè ní 19 years. Yes. Èyí tó tẹ̀lé òun ní Nọ̀bílà. Nọ̀bílà náà bí about bí ẹ̀yẹn bí 16, 15, 16. Aisha tẹ̀lé yẹn. Kọ̀yùmù tẹ̀lé ìyẹn. Wá wo nǹkan tí ọmọ yìí wá kọ. Ọmọ yìí kọ pé disagreement láàárín òun àti Ọ̀kanlọ́mọ àti àwọn. Ó nígbà tó bẹ̀rẹ̀, ó ní Kúdí ìyàwó Ọ̀kanlọ́mọ, ó máa ń direct anger towards them, towards àwọn ọmọ. Irọ́ tí wọ́n lọ pamọ́ obìnrin yìí nìyẹn o. Ẹ̀yin àáfàá tí ó ń tàn yín, wọ́n máa tàn yín pa ni. Ìwọ tó o bá jẹ́ àáfàá, wọn ò ní kó o má gbọ́n o. Tó bá kọ̀ choose láti má gbọ́n, ìwò problem tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ bàbá Ọ̀kanlọ́mọ yìí, ó ń tàn yín ni. On the 11th ìjẹta ló file case ẹ̀. Má béèrè pé case máa ń yá l'Amẹ́ríkà, kò ń ṣe Nàìjíríà. Ó ní ọmọ yìí tún ní kódà àṣìṣe kékeré, táwọn bá ṣàṣìṣe kékeré báyìí, ó máa gbá wọn ni. Mọ́líkà ni wọ́n tì síwájú tó ń sọ gbogbo eléyìí. Mò ń bọ̀. Ó ní kódà Kúdí, ó ní Kúdí manipulate àwọn débi pé káwọn má bàa rí ìyá àwọn. Ìwọ àáfàá tí Ọ̀kanlọ́mọ ń parọ́ fún, súnmọ́ bí wàá gbọ́. Ó ní àwọn ọ̀rọ̀ tí ó máa ń sọ fún wọn, àwọn ọ̀rọ̀ táwọn ò ní fi rí ìyá tó bí àwọn gangan ni. Ọ̀kanlọ́mọ tó jáde lénìí tó wá ń sọ irú yẹn fẹ́yìn ni o. Ó ní àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí máa ń sọ fún wọn, kò fẹ́ kọ́ wọn rí ìyá tó bí àwọn gangan. Ó ṣàṣọ. Ok, mo ti gbọ́, ọmọ Ọlájùmọ̀kẹ́, mo ti gbọ́. Màá appreciate yẹn, má worry. Mo tún fẹ́ ka àwọn nǹkan míì. Ó ní ìjọ kan wà pé Kúdí ó ní ó mú heel ẹ̀, bàtà tí Kúdí wọ̀, ó ní ó kóbó àbúrò òun, ó kóbó lórí orí àbúrò òun wá ń ṣẹ̀jẹ̀.
Àwọn ò bá wọn gbé bẹ̀, ṣùgbọ́n nǹkan tí Ọ̀kanlọ́mọ ń sọ yìí, irọ́ ni. Gbogbo Nàìjíríà ló mọ̀ pé irọ́ ni. Kódà Mudiru Mọ́ríkàsì mọ̀ pé irọ́ ni tí Mudiru bá ń gbọ́. Ìdí tí mo fi sọ Mudiru Mọ́ríkàsì ní pé nítorí pé Mudiru Mọ́ríkàsì ó súnmọ́ Ọ̀kanlọ́mọ. Àwọn ọgán tí wọ́n bá ń gbọ́ eléyìí, wọ́n mọ̀ pé irọ́ ni. Ó ní Kudi mua lára nǹkan tí wọ́n gbé lọ sí domestic violence fún protection nìyẹn o. Ọmọ yẹn bá ní àbúrò òun á máa ó ń ṣẹ̀jẹ̀. Ó ní ó dẹ̀ ṣe kí ni, ó jẹ́ kí àwọn ó fọ̀sán wọn pé àwọn ò gbọ́dọ̀ sọ nǹkan kan, àwọn bá remain silent. Nǹkan tí Ọ̀kanlọ́mọ kọ́ wọn ni wọ́n ń sọ. Màá wọ́n náà mọ̀. Ọmọ yẹn tún wá sọ pé Kúdí pé gbogbo ògbà ló máa ń fẹ́ kúrò ńlé, pé bó tiẹ̀ jẹ́ pé kò ń contribute nǹkan kan sílé. Ó ní bó tiẹ̀ jẹ́ pé kò ń fi owó oúnjẹ kankan, kò ń owó kankan kò ń filẹ̀ ńlé, pé ó máa ń wù kó ṣáà kó fi ọ̀wọ́n lẹ̀. Nǹkan tí wọ́n ń pè yẹn in law bí a neglect. Ọmọ yẹn tún wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní kódà ó máa ń tẹ́tí àwọn pé òun máa lé àwọn kúrò ní United States of America. Ẹ̀yin àbá tẹ̀ ń tẹ̀lé, ṣóòótọ́ ni pé Kúdí á máa tẹ́tí àwọn pé òun máa lé àwọn kúrò ní United States of America? Case tí wọ́n dànù nìyẹn o. Ó bá ní ó ní nǹkan tí òun bá approve níjọba máa approve. Ó ní ọmọ yẹn tó wá sọ pé àwọn ò pé ó ní àwọn àti àwọn àbúrò òun, àwọn ò fẹ́ bá gbé mọ́, àwọn ò tiẹ̀ fẹ́ sí ní sàkání ibi tó bá wà. Ṣẹ́rí ńgbà tí ó rojọ́ yìí tán, tí wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ọmọ yìí, ṣẹ́rí débi pé adájọ́ ń sọ fún ọmọ yìí pé ṣó mọ̀ pé ó lè lọ sí ẹ̀wọ̀n lórí àwọn nǹkan tó ń sọ yìí, torí adájọ́ lẹ́yìn interrogation díẹ̀, wọ́n ti cite pé ọmọ yẹn ń parọ́. Kò wá imagine irú ọkọ tí a fẹ́ irú àwọn ọmọ yẹn tí wọ́n ti ń lò as tools ní age wọn yìí, kátẹ̀ ní 19, wọ́n ní 19 ni ẹ̀ 19 ni yẹ. Wọ́n wá ń lò wọ́n as tools ń sìn. Òun náà dẹ̀ ń follow nǹkan tí Ọ̀kanlọ́mọ sọ, because though Ọ̀kanlọ́mọ can be manipulative. Ó lè ti sọ fún wọn pé àtẹ́ ẹ̀ bá ṣe o, ẹ kúrò ní Nàìjíríà o. Adájọ́ yẹn wá da, ó wá da ẹjọ́ yẹn nù. Adájọ́ yẹn da ẹjọ́ yẹn nù. Ọ̀kanlọ́mọ ò jáde, kò ní jáde láti wá sọ eléyìí fún yín o. Kò sọ fún yín ẹ̀yin àbá. Ọlọ́run má jẹ́ kí gbogbo yín wọná lápapọ̀. Kò sọ fún yín àwọn aburú tóun ń ṣe lẹ́yìn, kò sọ fún yín mọ́ nǹkan tó wàá wò ká òun mọ̀ràn sọ, blogger lòun, fine. Ìyàwó ẹ̀ lè má jẹ́ blogger, Funfun jáde, ó dẹ̀ ń bá, ó fẹ́ ba ayé arábìnrin jẹ́. Òun mo fi sọ pé tó bá rí opportunity láti pa arábìnrin, ó máa pa o. Pé tó ò ní sí trace, ó máa pa o. Àbí arábìnrin yẹn lọ Nàìjíríà, ó lè rán àwọn ayé assassin sí kí wọ́n pa. Ọ̀kanlọ́mọ dangerous gan. Ó ṣáà gbọ́ ńgbà tá a máa bẹ̀rẹ̀ ṣó yìí, ó gbọ́ nǹkan tí arábìnrin ìyàwó ẹ̀ ó ní kọ́ wọ́n máa jà, kọ́ wọ́n ṣe bẹ́ẹ̀ ni pọ́ wọ́n ń jà. Òun á wá máa record òun torí pé ẹni tó bá fẹ́ ṣèwé fóun, nǹkan tóun máa fi hàn án nìyẹn, á wá ṣàánú òun. Gbọ́ nǹkan táwọn ọmọ yẹn sọ mí, gbọ́ láàárín àwọn ọmọ yẹn àti Kúdí, gbọ́.
Hello, Nabila. How are you? First of all, I forgot. I mean, I don't know. Maybe grandma mail is ó ti dé because wọ́n send message sí mi pé grandma mail tí wọ́n ti drop ẹ̀ lánàá. Tó bá bá grandma gbé, mo sọ fún yín pé grandma ló ní. Number two, there is a lot of things that is going on which you all know. Àfi tẹ́ bá fẹ́ parọ́, and I keep on telling you, don't lie. Say what you see. Say exactly what you see. Don't let anybody, is either me or your father, to manipulate you. Remember, you pray five times a day. A day. Don't lie. Don't let your father or me jẹ́ kó kọsẹ̀ níwájú Ọlọ́run. Nǹkan tó bá rí, regardless is your father. N tó bá rí báyìí, you know what I train you for. Don't lie. Even at all I did something bad to you, you say it out. Nǹkan tí n bá ṣe ní ká ẹ sọ. I got a message this morning. I was just crying that your father, wọ́n ní ẹ bẹ̀ mí, ẹ ṣe mẹ́ video call, ẹ ṣe kinní kan. I did not receive your begging or pleading o until this morning, this moment ni mo ṣe rí. Lọ send ẹ̀ sí mi pé daddy ẹyẹ sọ pé òun bẹ̀ mí. You all know what is going on in that house. Bàbá yín sọ, wọ́n máa bá yín, ó sọ fún yín lójú mi pé ká má bá mi sọ̀rọ̀. But ẹ bá ti rí bàbá yín, exchange. Tí bàbá yín ò bá síbẹ̀, you all, I'm not gonna lie, ẹ dá sí ọ̀rọ̀. You will all be playing with me. Àní ẹ̀dẹ̀ ṣẹ̀ mí. Obìnrin ni yín. From day one, ní ìgbà tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ ní tó tẹ́tí rí, you and Nobila, Aisha and Kofo, Molika, Neka ni Molika switch. You remember what you guys told me. Even you, your Nobila, you said you will not marry because of the experience. You just want, even baby gone, you know, because a lot. Màá sọ fún yín pé irú èèyàn bí daddy yẹn, you all say no, you don't want that. Ẹ̀yin lẹ sọ fún mi pé don't be spending your
Àwọn ọmọ yẹn gan ni ó ní tóun bá ní irú èèyàn bíi bàbá yín ni ẹ máa fẹ́, àwọn ọmọ yẹn á ní Ọlọ́run ò ní jẹ́. But kò sí bá a ṣe nígbàdúrà irú èèyàn bíi bàbá wọn fún wọn, nítorí pé the same àwọn ọmọ yìí náà ni wọ́n ń ṣiṣẹ́ oró against this woman. Obìnrin tí Àkànlọ́mọ abuse ní gbogbo yín dẹ̀ rí bọ́ lórí kíni, lórí ìwé. Ẹ rí i pé ìyàwó àkọ́kọ́ náà bí òun tiẹ̀ níwèé, ó ti sọ fún pé yá ṣáà máa act bá ṣe ń act yìí, at the end of the day, obìnrin tó máa fún mi ìwé àyọjú, màá fi fídíò yẹn hàn á wá ṣàánú òun. Ẹ rí pọ́mọ oko ni. Òun ni mo fi ń sọ pé èyí tó fi ń bá arábìnrin yìí lò, kò fi ojú lásán náà bá lò, ojú lásán ò sí ń bẹ̀. Ó ẹ́ńtà gidi ni gidi, ṣùgbọ́n ẹ máa gbọ́ lọ.
Money to daddy again. Pé in this era, Pé nobody, pé oh, your own money only. Nabila, Aisha, remember the word of God o. I'm not lying. Monica, I'm not lying. You all said that to me. "Mommy, stop helping daddy. Stop giving daddy your money. Keep your money." Yes, you said so. I'm not gonna lie to you, Nabila.
Àwọn ọmọ yẹn ní, "Mommy, stop giving your daddy your money." And àwọn ọmọ, the same àwọn ọmọ tí wọ́n ń sọ pé arábìnrin yìí ò ń contribute financially ni. Torí nǹkan tí bàbá wọn ní kó lọ sọ, àwọn náà dẹ̀ follow pé so that wọ́n á lè gba protection. Protection làwọn fẹ́ gbà. Wọ́n á lè gba VAWA lọ. From VAWA, á padà níwèé tí ó fẹ́ nìyẹn. Á padà ní. Àwọn ọmọ yìí náà ni, àwọn ọmọ yìí ni wọ́n sọ bẹ́ẹ̀ ní court. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kò kóòtù ń ṣe 2 weeks ago, kò ń ṣe last week o, 3 days ago ní Ọ̀kanlọ́mọ lọ file case. Adájọ́ da case yẹn nù, kò sọ fún yín o, kò sọ gbogbo eléyìí fún yín o. And ó dẹ̀ jáde, ó dẹ̀ ní, "Ẹ bá mi bẹ́ẹ̀, ẹ ṣáà má bá mi bẹ́ẹ̀, ẹ má bú ìyàwó mi bí ẹ má bú." Òun ti ya cassette jáde. Ṣé wọ́n mọ̀ pé òun ti ya cassette jáde ni? Ìyá títí ẹ ti rún yẹn, òun ti jáde. Òun ló bóbò fún àwọn èèyàn. Mo mọ bí àwọn tó ń tẹ̀lé, bí àwọn náà wọ́n lè gọ̀ bọ́, ó ṣùọ̀ pé wọ́n gbọ́n jù wọ́n lọ. Ìwọ tún gbọ́n ju àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ lọ, àwọn tó ní Ajakúdé ẹjọ́. Ọ̀rọ̀ ti kọjá Ajakúdé ẹjọ́. Ẹ máa gbọ́rọ̀ yẹn lọ.
Be pure. Don't let anybody manipulate you. I'm not manipulating you. I'm glad you spoke out. You spoke the truth when your daddy called police. You remember when the police, when I was asking you, your
Ẹ gbọ́, ó ti fi àkọ́kọ́ kó lè mọ̀ pé plan ẹ̀ ó ń ṣiṣẹ́ lórí plan ẹ̀ ni. Ó ti kọ́kọ́ pe ọlọ́pàá sí arábìnrin. Ó wá instruct àwọn ọmọ yẹn pé tí ọlọ́pàá bá ti dé o, kẹ́ sọ pé ó ń threaten yín ni. As at that time, àwọn ọmọ yẹn sì wà loyal sí woman yìí. Àwọn ọmọ yẹn sọ òótọ́ ọ̀rọ̀. Kódà ọlọ́pàá wá béèrè lọ́wọ́ wọn pé ṣó sì wù yín kẹ́ ẹ máa bá arábìnrin yìí gbé? Wọ́n ní bẹ́ẹ̀ ni, ó wọ̀n wọ́n. Má gbọ́dọ̀.
Daddy said you guys should be calling police. You remember what you said? You said it doesn't even make sense. What is police will come and do in this house? You didn't do anything, mommy. You didn't do anything to us. Why would we will call police? You said so. Aisha no said, but it doesn't make sense. When Baba yín come call police, you and Aisha said, "Daddy don't even know what he's talking about."
Because gbogbo nǹkan tó ń ṣe pre-plan ni, premeditated ni.
Because
The same way tó fi bá Bọ́lá náà lò nìyẹn. Obìnrin dáìbá mọ ẹni tó ń pè ní Bọ́lá, Bọ́lá ni obìnrin tí ẹ jẹ́ n wo bí ẹ mo lè rí ẹni tó ń pè ní Bọ́lá ni.
Ṣé mi ló ń kò ṣe sí? Máa yà mí. Tó bá yà mí kò send ẹ̀sọ́ ọlọ́pàá ò ní làlùyọ mọ́ láyé.
Ó yá nà.
Ìwọ.
Wá nà.
Ìwọ gbọ́wọ́ kọ́ wá fọwọ́ pè mí.
Èmi ò ní fọwọ́ kàn ẹ́.
Ò ní làlùyọ.
Wá nà.
Ò ní làlùyọ láyé. Ẹnì ṣó. Àìṣà.
Mọ́níkà, Aisha, máa bọ̀ nílé.
Ò ní làlùyọ láyé. Ṣọ́ra Ṣọ́ra méjì tí mo bí fún yín.
Ó lè fọmọ́lá mọ́lẹ̀. Ilẹ̀.
Wọ́n á dirú wọn á dìgbà fún mi.
Aisha, máa bọ̀.
Má bọ̀. Ò ní làlùyọ láyé.
Ó wà láàárẹ̀ abáyámóore jẹ, abárámóore jẹ, aláìmoore.
Àìṣà.
Ẹ aláìmoore, ṣùgbọ́n aláìmoore.
Olórí burúkú ni bàbá Má bínú.
Ó ba ilé yìí jẹ́. Ó dá Amẹ́ríkà, ọ̀dẹ̀ ba ilé yìí jẹ́.
Má bínú.
Ẹ Ó dá Amẹ́ríkà, ọ̀dẹ̀ ba ilé yìí jẹ́.
Ṣé ẹbí ṣe ló wá fi mí ṣe? Ṣé ló wá fi mí ṣe?
Ẹrú wo ló fi ẹ ṣe?
Ṣé bẹ́ẹ̀ ló wá fi mí ṣe?
Èló ló pa fún mi rí?
Olórí burúkú ni ẹ́.
Èló ló pa?
Olórí burúkú ni ẹ́, Ṣàkírù. Ṣé bẹ́ẹ̀ ló wá fi mí ṣe?
Èló ló pa?
Nígbà tó sọ pé mi ò ṣe ẹrú mọ́.
Ṣé wọ́n ló bá mi ra mọ́tò mi?
Ṣé bí wọ́n Ṣé bí ní ẹ̀ ló ta ló Ṣé bí dúkìá ẹ̀ ló ta ló fi
Ṣé wọ́n ló ra mọ́tò mi? Ṣé wọ́n ra mọ́tò mi? Ó ṣe, ó ṣe.
Ẹni tí wọ́n ń pè ní Bọ́lá nìyẹn. Ah, ọ̀rọ̀ tí mo kọ́ play yẹn, òun náà ni ó ń sọ̀rọ̀ ẹ̀.
Hello, Nabila, how are you?
Ẹ jẹ́ a máa gbélé lọ.
Thing. You said so, and I quote, you are not, but mo rí i pé Mọ́líkà kò ní làákàyè, ọ̀rọ̀ yẹn ò yé, ó follow step nǹkan tí bàbá yín sọ, but you and Aisha, you have wisdom. Gbogbo yẹn ẹ mọ nǹkan tí náà Mọ́líkà máa ń ṣe tó follow first step, tó máa ma lẹ̀mí lójú, tó máa ma tí máa ma bá sọ̀rọ̀, tó máa ma ní attitude. The only time tí mo ń sọ
Ṣé mo pé ìyáálé Bọ́lá náà sọ the same thing? Though bó tiẹ̀ jẹ́ pé plan ni tó wà tó wá ní kóun àti àwọn ọmọ òun first born yẹn káwọn máa jà, pé kí ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé òun bu òun lẹ̀ lójú. Bọ́lá sọ the same thing o. Nǹkan tí mò ń sọ ni pé Ṣakiru ń ṣe ní resẹ́. Èèyàn burúkú ni Ṣakiru sẹ́, ìwọ tó o bá mọ́ ló mọ̀. Àwọn tí àwọn ìyàwó tó fẹ́ ń sìn, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á wò pé, "Ah, ṣé ẹni yìí ń bá wa gbélé ni?" Èèyàn ti ní lágbájá o, a máa ṣe bẹ́ẹ̀ nípa a máa jà, a máa record fídíò yẹn nítorí tí n bá rí ẹni tí tó fẹ́ ṣèwé fún mi, ṣá mọ̀ pé ìwé ìwé ìwé, ẹni tó ní òun ò mọ̀ pé Kúdí níwèé, mo ní irọ́ ni, ó mọ̀. Kúdí tí ń wá sí àsálátù wọn pé òun á ní òun ò mọ̀. Ṣakiru ṣó ń ṣinú ni. À ń gbọ́.
Fún pé má jẹ́ kí n bínú, tí n bá bínú, I will call police to call. Tó bá yẹ pé o jáde nínú inú mi, èmi ni mo bí ẹ, you are 18 years, I have the right to call police on you.